Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkó, ẹ máa kú oríire o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti fẹ́ launch personal Lagos State driver license tó jẹ́ pé fún àwọn awakọ̀ ìpínlẹ̀ Èkó nìkan? Ẹ wò ó, ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, mo láyọ̀ láti kí wa wípé Ọlọ́run ti ń lànà àbáyọ fún wa lórí òmìnira wa. Àkọ́kọ́, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn ìpínlẹ̀ Èkó, wọ́n ti fẹ́ launch Lagos State driver license fún gbogbo àwọn awakọ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó, tó dẹ̀ pé wọn ò ní pẹ́ launch ẹ̀? Gẹ́gẹ́ bí information tá a gbọ́ ni wípé ní àárín ọ̀sẹ̀ mélòó sísìn, wọ́n máa launch ẹ̀ síta. Tá a bá máa fi rí ọ̀sẹ̀ mélòó sìn, wọ́n máa gbé jáde. Ẹni tó bá wo ìṣàsùn kìíní yẹn dáadáa, wàá rí òye mú jáde, wàá rí pé wọ́n ti ń dọ́gbọ́n practice system, wọ́n ti dọ́gbọ́n practice regional government díẹ̀díẹ̀, débi pé wọ́n rọra mú jáde fún ìlú, pàápàá jùlọ fún ọmọ Yorùbá. Wọ́n ní àwọn ṣe é láti improve road safety àti traffic management ní ìpínlẹ̀ Èkó. Ohun tó kọ̀ kù ni pé kí àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Èkó kó bọwọ́ lù ú, kí pẹ̀lú àpapọ̀ àtìlẹ́yìn àwọn ìjọba àpapọ̀, ìyẹn federal government, lóko yìí rèé, tó fi jẹ́ pé láàárín ọ̀sẹ̀ mélòó sìn, ẹ̀ kọ́ dédé gbọ́ pé Lagos State ti ní personal driving license tó jẹ́ pé ti ìpínlẹ̀ Èkó nìyẹn, kò ṣe fún ti federal o. So ó máa di driving license méjì. Tó o bá ní ti general, ìyẹn ti federal government, wàá ní ti Lagos State. Àgbọn tó o bá ń bẹ ní ìlú Èkó, á jẹ́ pé o gbúdọ̀ ní ti Lagos State personal driving license tiwọn. Kódà pẹ̀lú àtìlẹ́yìn ìjọba àpapọ̀, pẹ̀lú àtìlẹ́yìn bàbá Tinubu ni wọ́n ti fi àṣẹ sí i wípé kí ìjọba ìpínlẹ̀ Èkó kó bẹ̀rẹ̀ sí ní àwọn state driver license. Ìdí tí mo fi sọ pé wọ́n ti dọ́gbọ́n practice regional government rèé o, system díẹ̀díẹ̀, pẹ̀lú gbogbo àwọn ètò, pẹ̀lú gbogbo bí ó ṣe ń gbọ́. Mo mọ̀ pé adití gan wọ́n á ti máa rí i pé orílẹ̀-èdè Nàìjíríà máa pín without wàhálà. Ṣé mo pé mo ti mú fídíò kan wá rí tí mo sọ pé àwọn bàbá kan gbà wá nímọ̀ràn pé wọ́n gba bàbá Tinubu nímọ̀ràn pé kò ń ṣagídí ló kàn pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní, wípé kó rọra bá wọn tó, kó bẹ̀rẹ̀ látòrí regional system government. Ṣé ti rí pé ó ti fi style jọra wọn díẹ̀díẹ̀? Ṣé ẹ rí pé ó ti ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́? Ó ti wá fẹ́ máa fẹsẹ̀ méjèèjì tiro báyìí o. Pẹ̀lú bí a ṣe ń wò yìí, ó ti fi ń hàn gàdá gbàǹgbà pé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ń súnmọ́ díẹ̀díẹ̀. Pẹ̀lú system regional government tó ń practice bọ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń dọ́gbọ́n ya Yorùbá, wọ́n ti dọ́gbọ́n gbé Yorùbá Nation wa, wọ́n ti ń dọ́gbọ́n gbé jáde. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí àwa ará ìlú bá fẹ́ ṣe nǹkan, àwa máa ń fẹ́ lójú. Ṣùgbọ́n tí àwọn ìjọba bá fẹ́ ṣe nǹkan, táwọn government, governor bá fẹ́ ṣe nǹkan, ó ní style tó máa ń lò. Ẹ̀rí style táwọn lò fi gbé Lagos State personal driving license jáde sí. Ṣùgbọ́n táwa bá máa gbé, a máa pa láriwo. Àwọn rọra mú lẹ́yọ lẹ́yọ, tí ó jẹ́ pé kò ní àwọn Fúlàní yóò ní fura rárá rárá. Wọn tiẹ̀ ní fura pé irú nǹkan báyìí ni wọ́n ń ṣe. Wọ́n ní fura pé wọ́n ti ń dọ́gbọ́n yapa kúrò. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú nǹkan tí àwọn ti ìpínlẹ̀ Èkó ti ṣe yìí, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe káàkiri káàkiri sí ilẹ̀ Yorùbá, sí gbogbo àwọn states bẹ́ẹ̀ yẹn tó jẹ́ state ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló ṣe máa máa ṣe títí tí tóníkálukú á fi máa dá wà. Pẹ̀lú bí system yìí ṣe ń lọ yìí, wọ́n fẹ́ bá débi wípé oníkálukú máa ní entitled sí benefit tó bá wà ní orílẹ̀-èdè ẹ̀. Kò ní jẹ́ pé ó dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ lọ ṣerú nílùú ibòmíràn kó tó lè gain freedom tiẹ̀. Pẹ̀lú gbogbo bí bàbá Tinubu ṣe rọra mú ọwọ́ eléyìí bọ̀ díẹ̀díẹ̀ yìí, wọ́n fẹ́ ṣe léṣe wípé ìwọ tó bá ti jọ́mọ orílẹ̀-èdè ìlú, bóyá bíi Èkó àbógùn, ibi tó bá wà yẹn, wàá láǹfààní sí ohunkóhun tó bá ń jáde láti bẹ̀. Ìyẹn máa jẹ́ ìlú ẹ.
Kódà débi débi pé ẹni tó bá wo ìṣàsùn bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, tó bá yá, oníkálukú máa ní àmì ìdánimọ̀ ẹ̀ àti ìlú tó o bá wà lọ́tọ̀. Ṣé mọ̀ pé náà sì wọ́n ti ṣe, wọ́n ní a ní NIN lọ́tọ̀, ṣùgbọ́n nísìnyí tó bá yá, wàá ní identification code, débi débi pé wàá tún ní indigenous number ẹ pẹ̀lú identity tó máa fi dá ẹ mọ̀ pé à ọmọ orílẹ̀, ọmọ ìlú lágbájá báyìí ni, ọmọ orílẹ̀-èdè báyìí ni ẹ, tó yẹ pé gbogbo ẹ̀ wọ́n máa attach ẹ̀ mọ́ ID card fún ọmọ Nàìjíríà, tó jẹ́ pé wàá lè identify ara ẹ̀. Code máa wà lẹ́yìn ẹ̀, tó jẹ́ pé tó bá ti wọ́n máa fún ẹ ní code number tó jẹ́ pé wọ́n á lè fi specify pé lágbájá báyìí ni. Gbogbo wọn kò ní kàn sí pé oníkálukú kan fọ́pọ̀, wọ́n da ọmọ pọ̀ mọ́ wọ́ọ̀dù mọ́. Mo sure pé ibi tó sì máa padà end sí nìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wo, tó bá dàbí irọ́, ṣé ẹ mọ̀ pé bàbá Tinubu ti buwọ́ lù báyìí? Àṣẹ látòkè wá, ó kọ̀ kó ṣe kíni kí yóò jáde lẹ́yọ kọ̀ọ̀kan ni, kí gbogbo àwọn àrà yìí kó bẹ̀rẹ̀ sí ní máa jáde. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ìyẹn Ọmọborí Owó, ó ní gbogbo orílẹ̀-èdè, gbogbo state ló yẹ kó ní driving license tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ nítorí wípé ṣe rírù kan tẹ̀síwájú yìí ó dáa gan, nítorí gẹ́gẹ́ bí ìwádìí wọ́n níbẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe ní US o, oríkálukú ló ní driving license tiẹ̀. Bẹ́ẹ̀ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn, ó ní àdọ́gbọ́n máa practice regional government, ó ti ń wọlé bọ̀ díẹ̀díẹ̀ ẹ, ṣùgbọ́n system ló fi ń gbé wọlé ẹ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní pẹ̀lú gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, ṣe ló dàbí pé Ọlọ́run dídì rán bàbá Tinubu láti wá jẹ́ pàṣán fún àwọn Fúlàní, láti gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní. Irú àsìkò báyìí ló yẹ kí àwọn ọba wa ilẹ̀ Yorùbá kí wọ́n dìde, kí gbogbo ọmọ Yorùbá padà sílé, kó padà sórísun wọn, kí wọ́n dìde, kí wọ́n jà fún orílẹ̀-èdè wọn, torí wọn ò lè sọ pé àwọn ò mọ bó ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn, ó ní nínú ká ní regional government tàbí Yorùbá Nation, ṣẹ́rí ìkan nínú méjèèjì ó máa wáyé, ó máa wáyé, nítorí gbogbo wa náà la mọ itú tí àwọn àgbààgbà Fúlàní ń fi orílẹ̀-èdè Nàìjíríà pa, tí gbogbo wa dẹ̀ sì mọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bàbá Tinubu ti ń da gbogbo ẹ̀rù, ó ti ń dàárín wọn rú. Yorùbá dẹ̀ ní yínníyínní ní kẹ́ni kó lè ṣe mí ká má purọ́. Bàbá Tinubu gbìyànjú ọ̀tẹ̀ yìí, ó rí wípé òun kán igá àwọn Fúlàní, àwọn àgbààgbà Fúlàní gan ò rọ́rọ̀ sọ mọ́. Torí náà bàbá Tinubu ti fi style darí regional government lẹ̀ díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ bàbá Tinubu, a máa expect ẹ ní gbogbo ilẹ̀ states tó bá tún kù, gbogbo àwọn states tó bá tún kù, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ní o, nítorí I believe nínú yín. Ṣùgbọ́n àwa náà mọ̀ pé pẹ̀lú nǹkan tí bàbá Tinubu ṣe, àwọn náà tí á gbógun, wọ́n máa gbógun, wọ́n máa fi bàbá Tinubu. Ṣùgbọ́n lákọ̀ọ́ni bàbá Tinubu náà wà bí ìbọn. Fún ìdí èyí, ẹ jẹ́ ká máa respect regional government o, ọmọ Yorùbá. Tó àrìnrìn jù báyìí lọ lórí ètò wa o, Àǹjọ́nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kì í pé ó dàbọ̀.